Kejì ń sìn ni.
A máa tún ṣe báyìí.
Ẹ jọ̀ọ́ daddy mi, ẹ gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín báyìí, ẹ bá wa gbóhùn sókè. Kí ni wọ́n ń pè ní FSSC, bàbá, tí bàbá wa Akíntóyè ní ká lọ máa forúkọ sílẹ̀ fún? Kí ni àǹfààní ẹ̀ fún wa?
Ah, ẹ ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yeah, FSSC òun ni Finance and Social Security Code fún indigenous Yorùbá identity verification. Now, kì í ṣe card, ó yàtọ̀ sí national ID card, nítorí ẹ̀ kì í ṣe ID card ni wọ́n fún yàn, àti document ní. Ó jẹ́ bedrock forward to the ID. O lè gba national ID card orílẹ̀ Yorùbá láì ṣe wípé tẹ financial and social security. The financial and social security code is verifiable. Kì í ṣe database orí website ẹnìkan, because nítorí ẹ̀ la ṣe ní àǹtí wa ó dẹ̀ ó máa 0.6, just a token láti gbé data profile wa, láti gbé data profile wọnú Yorùbá Nation Database Archive nínú blockchain lọ́hùn. So ẹni àwa gbé code jáde fún yín now, any Ruba Bank site lẹ ti lè verify ẹ̀, lẹ ti tẹ̀ sí code yẹn sí FSSC portal kìíní yẹn search, ó máa gbé profile ẹni yẹn jáde. So that's the clear evidence pé it's a network something, it's not pé website náà, the network something is more than, is beyond our site. Either our site now exists or in blockchain. So every
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, network yẹn ni o. Network yẹn ni o látọ̀dọ̀ wọn lọ́hùn. Yeah. Back in there, okay. Ẹ jẹ́ n máa pè yín sìn. Hello bàbá, mo ń pè yín lórí bíbà yìí. Mo ń pè yín, máa pè yín lórí bíbà yìí torí àwọn èèyàn lè fẹ́ béèrè béèrè lórí eléyìí. Yeah, network yẹn ni màá pè yín, màá pè yín. Ẹ jẹ́ n pè yín lórí eléyìí, àwọn èèyàn lè fẹ́ pè sórí eléyìí. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa máa share ètò yìí. Ok, ó ti wà okay báyìí. Ok, ẹ bá wa máa pín ètò yìí, ẹ bá wa máa pín ètò yìí. Ìyá bàbá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè sà.
Yeah. So tí wọ́n bá ti tẹ code yẹn sórí any of the Ruba bank, kì í dẹ̀ ṣe kì í ṣe bank tiwa nìkan lẹ ti lè register FSSC. A ní báǹkì mẹ́ta tí ó ní oore ọ̀fẹ́ àti máa rẹ́jẹ FSSC báyìí tó nọ́mbà mẹ́ta ó ní virtual. Ẹ pè customer care wa +2 670 50000. Wọ́n máa dá yín lóhùn. Chat on WhatsApp, wọ́n á dá yín lóhùn.
Then a tún ní Olúòkun Virtual Bank. Táwọn tá a bá ti rí advert wọn, Olúòkun Virtual Bank, get their customer care line and contact them. You can register FSSC from them. We are all sharing the same API. Wàá gba certificate yẹn, code ẹ̀ dẹ̀ máa jáde níbẹ̀. Wọ́n máa gbà ṣe. Then the third is ABC Virtual Bank. Báńkì àwọn bàbá Gẹ́gẹ́ Ojú, yeah, àwọn bàbá Gẹ́gẹ́ Ojú. If you know bàbá Gẹ́gẹ́ Ojú, so you can call them. Àwọn náà wọ́n their license to do it. So báńkì mẹ́ta tó ti lè get FSSC ẹ nìyẹn. So I don't know about any other bank tó ná rúbà. You can also you just open account of rúbà with them, but tó lè ṣe FSSC presently is RBE Virtual Bank. You can contact us. You can also do it with Olókun Virtual Bank, and you can do it with ABC Virtual Bank Ojú. And so those are the three that you can do FSSC. Now, your FSSC is very once tó bá kẹ́ tó o bá ní rúbà account, wọ́n máa sọ fún ẹ bẹ́ẹ̀ what they need, àwọn nǹkan tí wọ́n require láti ṣí rúbà account. Wà á forward ẹ̀, wọ́n á bẹ̀ ẹ̀ ṣí rúbà account. Then FSC ẹ, ó ń láti ní owó díẹ̀ nínú báǹkì ẹ kó tó lè ṣe FSC. If not, it cannot work, it will not. So then o ò lè ṣe FSSC fúnra ẹ, o máa pe customer care báǹkì yẹn ni, àwọn ló máa bá ẹ ṣe. Tó bá lọ ṣe fúnra ẹ, tó bá lọ, owó ẹ ò dẹ̀ ní rí kankan. So the best is leave FSSC. Do tó bá open account yẹ, o open ẹ fúnra ẹ, o lọ ṣe KYC ẹ fúnra ẹ. KYC ẹ is asking for your ID information, NIN, driver license tàbí international passport. You can use any of those. So lẹ́yìn yẹn, tó wá fẹ́ yẹ di SSC yẹ, pé customer care báǹkì yẹn pé mo ti ní àkáǹtì rúbà o, mo fẹ́ fowó sí o, àbí mo ti lówó bẹ́ẹ̀ o, mo fẹ́ gba FSSC mi o. So wọ́n á fún ẹ ní requirement nǹkan tán need, then wọ́n máa bá ẹ ṣe, then your you within 2 days. So that's that. But ìwọ tó tiẹ̀ lákàntì rárá, pé wọ́n á account, wọ́n á dẹ̀ bẹ̀ ṣe FSSC yẹn. Now, láìsí FSSC yẹn, àwọn ẹ̀tọ́ kan ní ilẹ̀ Yorùbá ò lè gbà á. Àwọn ẹ̀tọ́ kan ní ilẹ̀ ó kàn máa dàbí àjòjì tó wá gbé ilẹ̀ Yorùbá ni ò bá máa sọ Yorùbá lẹ́nu, because Fúlàní tí ń jórúkọ Yorùbá ń sìn, wọ́n claim ilẹ̀ Yorùbá. Ìgbò tí ń jórúkọ Yorùbá, wọ́n sọ Yorùbá lẹ́nu. So we need to identify ourselves. So tó bá tẹ̀ wá dìgbà yẹn, tán bá ní káwọn èèyàn lọ sí agboolé wọn àbí ọ̀dọ̀ kábíyèsí ìlú wọn, wọ́n lọ fight lẹ́tà wa bẹ́ẹ̀, àwọn mélòó ni kábíyèsí ìlú yẹn fẹ́ dá mọ̀ tó fẹ́ ní ta ni bàbá ẹ̀ nílẹ̀ yìí and co? So wọ́n mọ the danger and the confusion tí Nàìjíríà ń ṣe sí. Yorùbá Nation, Banji Akintoye has taken proactive step to create a measure to sell our indigenous identity. So gbogbo wa pátá, àtàwa o, ìyàwó wa o, àwọn ọmọ wa o, la lọ register FSC. Àwọn èèyàn ti ń register already. Ẹ máa lọ register ẹ, certificate ń dẹ̀ máa jáde tẹ̀lé tẹ̀lé. So that's it. Ẹ fẹ́ ná rúbà or ṣe anything, open the rúbà account simply to collect your FSSC. Ó ti tán, and that is all. So that's it lórí ọ̀rọ̀ FSSC. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọba mi Èdùmàrè ẹ á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, bàbá wa Bishop Adésínà. Ẹ̀yin èèyàn wa, ẹ wo nǹkan tí ọdẹ ọdẹ mi lè pè lọ́dẹ̀ Olúrẹ̀mí Simon, ó ní, "Why you people are fooling yourself? Yorùbá is more educated than this." Àbẹ́ ẹ gbọ́ nǹkan tí aláìlóye mo lè pè é torí kò lóye. Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Àbẹ́ẹ̀rí ọ̀rọ̀ là ń sọ ń sìn, ẹ wò nǹkan tóun tẹ̀ sójú fọ́nrán.
Ibi tẹ́ Education, ibi tẹ́ education ẹ̀ bá dé, ibi tẹ́ education ẹ̀ bá dé ló wà yẹn. Àbí òkò rí ibi tẹ́ education àwọn tọ́wọ́ tó wà bó bá wọn dé. Ọmọ Benin Republic níbẹ̀ yẹn, ₦1,000, ₦1,000 in Nigeria cannot buy a Pepsi Cola in Benin Republic because your 1,000 is 300 CFA. Olùkọ́ wa ní pé Yorùbá is educated. Àwọn wo ní Yorùbá?
Only Only when you these people are fooling yourself.
Àwọn wo ní Yorùbá?
Only Yorùbá is more educated than this. Educated, ibi tó gbé wa dé òun náà la wà yìí.
Ẹni tó ló ẹ.
Ah, Olódùmarè.
Àwọn òpònú. Ẹni tó lóun wà educated.
Ẹ jẹun bàbá wa. Bàbá wa, ẹ ṣeun dádì mi.
More educated than that. Àwọn òpònú.
Ó lágbára. Ibi tí àwọn olóye náà bá wà, àwọn kan náà fẹ́ try pé wọ́n lóye tiwọn. Olódùmarè á bá mi fi òye yé yín mà o. Olúrẹ̀mí, Ọlọ́run á bá mi fòye yé yín o. Ṣé mo dúpẹ́. Bàbá wa, ìbéèrè kan mo fẹ́ béèrè. Àwọn èèyàn kan pè wá, wọ́n ní rúbà yìí àti sàtífíkẹ́ẹ̀tì yìí, pé kò dóná, a mọ̀ pé àwọn èèyàn ń, ok, ẹ jẹ́ fi ìbéèrè yẹn lẹ̀, ẹ jẹ́ fi lẹ̀ torí pé bàbá wa Akíntóyè, wọ́n ti fi òǹtẹ̀ lù ú pé kí gbogbo ọmọ Yorùbá kí a lọ fi orúkọ sí. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé nígbà tí ẹ sọ wípé àwọn ojúlówó ọmọ Yorùbá ló lẹ́tọ̀ọ́ láti open rúbà, láti anybody ló lè open rúbà, but ló lẹ́tọ̀ọ́ láti open, gba certificate yìí gẹ́gẹ́ bí ìjọ ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́ bàbá wa, ṣé tí Fúlàní náà bá lọ, ṣé Fúlàní náà bá lọ tó lọ open rúbà, ṣé kò ní ní access sí certificate yìí? Àti pé báwo gangan gangan ni ìdánimọ̀ Yorùbá sí?
Gbogbo Gbogbo yeah.
Yeah, mo ti gúnlẹ̀.
Mo mọ̀ nàná nínú àwọn other program àti gbogbo ẹ láti yànnà ti ṣe.
Kí ni kí ni kí ni
Ìwọ tó o kì í ṣe, o lè successfully apply fún FSSC. Ó máa track ẹ through your eyes lens that are what we've called in our API that IT kọjá level gbogbo nǹkan táwọn èèyàn ti nísìnyí. Tí o bá mú international passport dání, tó bá dé ìlú kan, tó o bá ń ṣọmọ ìlú yẹn, tó mú international passport ìlú míì dání, wọ́n máa detect ìlú tó ti wá pẹ̀lú passport oní passport tó gbé dání ẹ̀. Wọ́n á detect pé o ń ṣọmọ. Ó ti wà. It has to do with where you have lived with the topo ilẹ̀ ibẹ̀ yẹn tó ti bá genes ẹ lára mu over period of your growth, your teen up. So o lè, and through your eyes lens, your genetic trace can be detected. So tó bá jẹ́ ọmọ Fúlàní tó fẹ́ register FSSC, immediately tó bá ti apply ẹ̀, number one, either you are is going to generate for you or it's not going to generate for you. Ó máa deduct owó yẹn fún pé o ṣe kinní, fún pé a ṣe kinní yẹn, o apply, a ṣe kinní yẹn, ó máa deduct owó yẹn. Then tó bá ti disqualify ẹ, you are not indigenous Yorùbá, ó máa disqualify ẹ nìyẹn, kò lè lọ, kò ní print code fún. Now mo fẹ́ sọ kinní kan fún yín. Last week, ṣé last week ni a ní màmá wa kan ní Ọ̀ṣun State. Ọ̀ṣun State, ó pè, ó fẹ́ ṣe FSSC ẹ̀. Ok, wọ́n ti bá open account and everything, ó send picture ẹ̀, ó dẹ̀ send àwọn kìíní ẹ̀, wọ́n wá enter picture ẹ̀ at everything the requirement. Now the system deduct money and this wọ́n lè pé ọ̀gá ẹ ó ṣẹlẹ̀, Eléyìí ò lọ o, ẹ wò. Lọ́wọ́ alẹ́ mo wá pé, nígbà tí mo wá pé, ó dẹ̀ sọ Yorùbá gidi. Àwọn tó tún wà bẹ̀rẹ̀, wọ́n ní ọmọ Yorùbá láwọn Yorùbá Nation dẹ̀ tún ní o, kinní kan kinní Yorùbá dán mọ́ lẹ́nu ẹ̀. Àwọn tó tún wà ó ní àwọn ọmọ Òṣogbo làwọn, kinní kan báwọn Òṣogbo kinní kan. Mo á ní wẹ́ system wa ò fún yín ní FSSC.
Ẹ ṣe tírígbòsà, ẹ ṣe tírígbòsà fún Yorùbá Nation.
Ohun tó yín tó dá padà.
Gbòsà, gbòsà, gbòsà. Ẹ ṣe tírígbòsà fún bàbá wa Akíntóyè. Gbòsà, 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 ọmọ Adéyẹmọ. Gbòsà, gbòsà, gbòsà.
Nítòótọ́ ọmọ Yorùbá làwọn o, ṣùgbọ́n Kaduna ni bàbá wọn bí wọn sí. Mo ní ẹ, you are just talking, ma, you are just talking. Technology has gone, things has gone high tech. Things has gone high tech. Ibi tó bí yín sí yẹn has a lot to do with your own genuity and your genetic build up.
Wow. Gbogbo ọmọ Yorùbá, ẹ ṣe tírígbòsà, gbòsà, gbòsà, gbòsà. Yorùbá Nation, no going back.
So a ti fabricate gbogbo region ilẹ̀ Yorùbá ní sí orí API code yẹn. Anybody tí ò bá ṣí, tí ò bá wùdó láti orírun yẹn, ó máa disqualify yẹn. So we have gone past all these ones. So it's òun mo sọ ní ẹ̀kan yẹn wípé it's not just a site thing o, it's not just pé ẹ kò lọ build website. Nǹkan tó jẹ́ pé orí site tiwa bẹ́ẹ̀ fi sí, á gbé profile ẹni yẹn jáde, bẹ́ẹ̀ fi sórí site another person yẹn jáde, bẹ́ẹ̀ fi sórí site another person náà, á gbé the same profile jáde. Ṣe rò pé website kan náà build ni? Is using the same blockchain network. So through that network, we create a data business this thing, and that's why tí a ń láti lo our Ruba account, because a Ruba kìíní wa ló ní network yẹn, òun ni ó fi ń gbé Ruba, owó Ruba rìn. So a ń láti take advantage yẹn láti lò yẹn náà fún database yẹn. So it is Nigeria, àwọn náà ní BVN through bank yẹn, wàá ṣe BVN is a database in Nigeria. NIN ní tẹ́ ẹ register ní Nigeria yẹn, tí wọn ò bá tí link ẹ̀ mọ́ BVN yẹn, NIN yẹn ò ní ṣiṣẹ́, because the original data is òun ní BVN èyí tó wá láti network náírà yẹn. Òun ni ó lọ́ máa ń link méjèèjì pọ̀ ni. Òun ni àwọn intelligence wọn níbẹ̀ láti NIN yẹn, wọ́n lè track bank account and co. So what we have here is financial and social security code. Alright, it is needed for you tí àwọn tó ń ṣètò, this is just a first step. Àwọn tó ń ṣètò national ID card wa, tó bá ti jáde, they will request for your FSSC to be as a requirement. Tó o bá ní, o lè gba Yorùbá national ID card. So step, go and get your FSSC. Baba will come out openly on it. Àwọn other people will still come out on it and say everybody wa baba ti ṣe program kan tó ti sọ̀rọ̀ lórí ẹ̀ wípé go and get your social security code. Can call. I've listed out for RBE Virtual Bank, +234 906 70 500 00. Now that is the number you should call on WhatsApp and enroll, and they will attend to you 24 hours. If you have Ruba account, fine, you will forward your Ruba details, they will track it and they tell you what they need to do your FSSC. If you don't have Ruba account, they will tell you, they will help you open Ruba account, and after that, they will help you generate your FSSC, and that's all. So they within 2 days, your certificate will come out here. You can keep it. So for those who don't believe, I believe pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò tiẹ̀ bá wa ṣe Yorùbá Nation. Irú ẹni tó ní pé Yorùbá is intelligent more than ẹ kó bá wa ṣe Yorùbá Nation, bá wa ṣe Yorùbá Nation.
You know what we are doing. Bó jẹ́ irú ẹni tó sọ̀rọ̀ yẹn ń ṣe bóyá agboolé wọn kò lè débẹ̀, Fúlàní ti gba gbogbo bẹ̀, kò lè travel lọ lu wọn. Wèrè kan tó sọ̀rọ̀ wípé Yorùbá is intelligent, ó sọ̀rọ̀ wípé Yorùbá is one people. Anẹ́gbà ń bẹ̀, Ẹ̀gbá sọ̀rọ̀, Ìjẹ̀bú sọ̀rọ̀.
Olúrẹ̀mí Simon.
Ṣé Ìjẹ̀bú àtẹ̀gbá gbọ́ra wọn? Àwórì wà ń bẹ̀, àwọn tó wà lọ́sùn ṣe wọ́n, ẹ̀yà tiẹ̀ pọ̀ tí wọ́n, Ọ̀yọ́ wà ń bẹ̀, Ìbàdàn, Oǹdó wà ń bẹ̀, Àkúrẹ́, gbogbo ẹ̀yà, Àkókò, Èkìtì, àgbò rẹpẹtẹ ní.
Hey, network, network, network yẹn ni ẹ̀yin èèyàn mi látọ̀dọ̀ bàbá wa Adésínà. Ẹ jẹ́ n pè wọ́n níbí. Ah, ok, brother mi ti pè, máa pè yín padà sà. Ah, bàbá Awólọ́wọ̀. Máa pè padà. Ah, bàbá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà, wà lórí program. Yeah, okay. Accept. Bàbá, ẹ gbóhùn sókè jàre, network yẹn ló ṣẹ́jú. Ẹ gbóhùn sókè sà.
Yeah, so mo I don't take ọ̀rọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ serious. They don't matter. They don't matter to what wọ́n kàn máa lọ sórí social media, oní media, wọ́n máa lọ tẹ kọ̀rọ̀ títí síbẹ̀. Àwọn tó mọ ọ̀tún yàtọ̀ sósì wọn, gbogbo nǹkan tó wà fún ni káwọn kan jẹun, kan gbówó, kan jẹun, and that's all. So
Ah, èèyàn kan pè wọlé, èèyàn kan pè wọlé, bàbá, bóyá ó fẹ́ béèrè béèrè, ẹ jẹ́ ń pè wọ́n. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, tẹ́ bá fẹ́ béèrè béèrè lórí ọ̀rọ̀ tí bàbá wa ti ń sọ látẹ̀kan, ẹ lè pè wọlé o, ẹ lè pè wọlé o. Ok, pin your number. Ok, ẹ jẹ́ ń fi nọ́mbà mi sílẹ̀. Bàbá, ẹ ṣe sùúrù o. Ṣé ń gbọ́ mi, bàbá mi Bishop? Ṣé wà pẹ̀lú mi sà? Ẹ̀hẹ̀, ok, àwọn èèyàn fẹ́ pè wọlé, àwọn èèyàn fẹ́ pè wọlé. Ẹ ló bàbá, ṣe fẹ́ dá sétò ni? Ee, mi ò rí, mi ò rí sà, ẹ má bínú daddy mi, ẹ má bínú sí mi. Ee, ẹ má bínú bàbá, ẹ gbóhùn sókè sà, ṣe fẹ́ dá sétò ni? Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Ṣé ẹ ń wo ètò tó ń lọ? Ṣé ẹ ń wo ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ok, ẹ jẹ́ kí n pè yín lẹ́yìn. Ẹ ó da, ẹ jẹ́ kí n pè yín kémi àti yín jọ sọ̀rọ̀ ńgbà yẹn wọ́n náà wọ̀n. Ok, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà lẹ́ máa fi pè wọlé leléyìí. Ẹ ló daddy, máa pè yín padà tí n bá ṣe tán, mo busy díẹ̀ nsìn. Ẹ̀yin èèyàn wa tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ́ máa pè wọlé sí leléyìí o. So bàbá wa Bishop Adésínà, ṣe wà mẹ́sà?
Mo ń gbọ́ yín.
So arábìnrin tẹ́ sọ pé ó fẹ́ ṣe FFC, FSSC yìí, tẹ́ ló fẹ́ ṣe é, ṣùgbọ́n tí ó decline yìí, kí lẹ gbà pé ẹ lè ṣe sí i? Kí lẹ gbà pé ẹ lè ṣe sí i? Torí pé wọ́n ní gbogbo ọmọ, ẹ má bínú sá o.
A ti yanjú ẹ̀ lẹ́yìn.
Ok. Ìyá torí
A ti yanjú ẹ̀ lẹ́yìn, a ti yanjú ẹ̀ lẹ́yìn. Ó fún wa ní reference. A rí àwọn ará, àwọn èèyàn wọn tó confirm. Tó bọ̀ ó dẹ̀ òun ló wá ṣàlàyé pé nǹkan tó fà á ní pé North ni wọ́n bí wọn.
Ni wọ́n bí wọn sí. Ok, so ẹ jọ sá, kí ni ètò? Ah, ẹ ló bàbá, ṣe wà pẹ̀lú mi?
Hello, bàbá.
Mo ń gbọ́ yín.
Kí ni ètò Ẹ jọ̀ọ́ sà, kí ni ètò tó wà ńlẹ̀ fún àwọn ọmọ Yorùbá wa tó yẹ pé ọmọ Yorùbá ni wọ́n o, lóbìnrin wa, ṣùgbọ́n tó jẹ́ pé Ìgbò ni wọ́n fẹ́, bóyá fúdìí kan tàbí méjì tí obìnrin yẹn darí padà wálé pẹ̀lú àwọn ọmọ tí wọ́n bí fún Ìgbò?
Mo ń gbọ́ yín.
Kí ni ìjọba ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ní fún àwọn yẹn? Ṣé the same certificate tí àwa tí ó jẹ́ pé ìyá wa Yorùbá ni, àbí kí n sọ pé ìyàwó wa Yorùbá ni, àwa náà Yorùbá ni wá, àwọn ọmọ wa pure Yorùbá ni wọ́n, àti ẹni tó yẹ pé ó fẹ́ àjòjì níta ṣùgbọ́n tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, fún ìdí kan tàbí kejì tí ọmọ yẹn àti ìyá tó wá padà wálé, bóyá ọkọ fi wọ́n lẹ̀ ni, bóyá ọkọ sọ pé òkè ẹ máa bọ̀, ẹ jẹ́ ká gbàdẹ́ntìtì ti Yorùbá. So kí ni Yorùbá ní fún wọn? Ṣé nǹkan tí àwa tí ìyá àti bàbá wa tó jẹ́ pé pure Yorùbá ni wá, tí ò sábùlà lára wa, ìyá wa Yorùbá, bàbá wa Yorùbá, àti àwọn yẹn, ṣé ID kan làwa méjèèjì jọ máa gbé lọ́wọ́ ni, àbó ní nǹkan kan tí ìjọba Yorùbá ti ṣe fún àwọn yẹn sà, àbí báwo ni ìjọba Yorùbá ṣe fẹ́ ṣe àárín yẹn sí?
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Now, Bàbá Akíntóyè ti sọ̀rọ̀ lórí kinní yìí for some other time. Wọ́n ti sọ on the media and I think it has been clear. Tí these are immigration issues and it's very clear, it's universal, it's very clear. Tó bá jẹ́ ìyá lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá tó lọ fẹ́ ará ta another nationality, ọmọ Yorùbá lòun, ó lè gba FSSC, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti gba Yorùbá national ID card tó bá jáde. Now, ṣùgbọ́n ọmọ tó bí fún ará àta tí kì í ṣe ọmọ Yorùbá, ìmọ̀ta ibi tán wá ń gbé, wọn bá máa gbé nílẹ̀ Yorùbá, ọ̀kan lọ gbé nílùú ọkọ ẹ̀ tó fẹ́, àwọn ọmọ yẹn, ọkọ ẹ̀ ló ní wọ́n, kì í ṣòun. Ìlú ọkọ ẹ̀ ni wọ́n máa gba kinní wọn, wọn ò lè gba indigenous kinní Yorùbá.
Ó máa fẹ́ dàbí àwọn Fúlàní náà ni.
Nature, it doesn't matter iye amount of àwọn Fúlàní tó bá kún orúkọ wọn, wọ́n wá lọ wọn balẹ̀ nínú igbó káàkiri. Wọn bá bí ìwà lẹ̀kẹ̀, wọn ṣọmọ Yorùbá, wọn lè gba identity Yorùbá láéláé. So wọ́n á lọ gba identity ìlú Fúlàní tó ti wá.
Ó fẹ́ fara pé eléyìí tí Ìgbò ṣe fún Akérédolú, ìyàwó Akérédolú ńgbà kan. Ó fẹ́ fara pé eléyìí tí àwọn Ìgbò ṣe fún ìyàwó Akérédolú ńgbà tí ìyàwó Akérédolú lọ sí ilẹ̀ wọn, tó lóun fẹ́ lọ gbé bàbá bàbá
So ìyẹn ò túmọ̀ sí wọn ò lè gbé ilẹ̀ Yorùbá. Wọ́n lè gbé ilẹ̀ Yorùbá.
Bàbá Bàbá, ṣé ń gbọ́ mi?
Déédéé.
Bàbá, ṣé ń gbọ́ mi sà?
Ìyá mo gbọ́ yín.
Mo ló fẹ́ fara Mo ló fẹ́ fara pẹ́ nǹkan tí àwọn ọmọ Ìgbò ṣe fún ìyàwó Akérédolú nígbà tí ìyàwó Akérédolú lọ sí ilẹ̀ Ìgbò pé ó fẹ́ lọ gbé àpótí ìdìbò, tí wọ́n sọ pé kò lè gbé àpótí ìdìbò nítorí pé ó ti fẹ́ Yorùbá, pé so pé ọmọ tó bá wá bí nígbà yẹn pé ó máa fẹ́ máa claim ilẹ̀ wọn.
Mo gbọ́, mo gbọ́.
Mo lọ́rọ̀ yẹn fẹ́ fara pẹ́ra, mo ló fẹ́ fara pẹ́ra. Ẹgbẹ́ òsókè sà.
Yeah, kò tiẹ̀ kò fara pẹ́, kò fara pẹ́.
Okay, sir.
Àwọn yẹn, they are very biased in their kí ló máa ń pè é, criticism or ethnocritics ó pọ̀ láàárín wọn, kò fẹ́ fara pẹ́. Ká nílẹ̀ Yorùbá ni, nígbà tí ọmọbìnrin yẹn ti jẹ́ ọmọ Yorùbá, wọ́n máa láwẹ̀ ẹ̀tọ́ ẹ̀ ni.
sir.
Wọn ní nǹkan ṣe pẹ̀lú ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ yẹn tí kì í ṣe tí ọkọ kì í ṣe Yorùbá ni ò lè wá gbàpò tí ìbò. Wọ́n máa Yorùbá máa rán létí pé bàbá ẹ̀ kì í ṣe Yorùbá, ò kì í ṣe ọmọ wa. Nílẹ̀ Ìgbò tó jẹ́ pé bí gbogbo wọn ṣe tún jẹ́ Ìgbò yẹn, state by state, wọ́n máa ń wọ́n lè cross boundary ara wọn, wọ́n tún máa ń léra wọn padà ni wípé òǹṣọmọ àgbọ̀ yìí tó jẹ́ pé a ní Èkó, àwọn ọmọ Ọ̀ṣun wá ń jẹ gómìnà l'Ékòó, àpò gbogbo iye ò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò. Àwọn strict gan on that, but gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwa are more civilized and more liberal to our Uniformity, but ará àta tí ò tiẹ̀ wá ń ṣe Yorùbá rárá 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 kò lè sneak in pẹ̀lú indigenous identification kìíní tá a ti ṣe yẹn. Ó máa track ẹ̀ dànù, ó máa track ẹ̀. Kò sí ò bá máa sọ Yorùbá kó lórúkọ Yorùbá, a máa fún wá kúlẹ̀kúlẹ̀ bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ń parọ́, you be delaying the thing until tó bá sọ. Like ìyá ẹ̀, ó take ẹ̀ for about 30 minutes kó tó pè padà, kó tó ṣẹ̀ṣẹ̀ wá confirm mi pé a correct wípé Kaduna náà bí wọn sí, nǹkan bẹ́ẹ̀. Àgbàlagbà ẹ̀dẹ̀ ní so ọmọ ní wọn láti pe ẹnìkan tó jẹ́ Yorùbá pẹ̀lú ẹ̀rẹ̀ àwọn èèyàn tó pè á sọ̀rọ̀. So mo yẹ kan pé tòótọ́ Yorùbá ni wọ́n, but ibi tán ti bí ó affect genetic hormone kìíní ẹ̀. So and that's the reason táwọn òyìnbó ṣe máa ń sọ pé ibi tán bá bímọ sí, ọmọ yẹn is a citizen of that place, because ilẹ̀ àtomi tó mú yẹn has a lot to do with your genetic growth. So that àtẹ̀bá dẹ̀ wo àwọn àṣà àti ìṣe wa, tá a bá réèyàn burúkú tó hùwà burúkú nílùú, tó bá kú, wọ́n ní kó má sin sí ìlú yẹn, kó gbé lọ sẹ́yìn odi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Wọ́n á ní kó gbé lọ sẹ́yìn odi. Kó gbé lọ sẹ́yìn odi because tó bá sí sí ìlú yẹn, ìwà burúkú yẹn is a genetic trait, ó sì máa pa ràdàràdà lórí ilẹ̀ yẹn. Ọmọ tó bá bí sí orí ilẹ̀ yẹn, genetic trait yẹn ó ní affinity láti ràn mọ́, so that ẹnìkan tó tún máa bí á tún lè wúrú ìwà yẹn. Ó làwọn bàbá yẹn ṣe ní pé no, ẹ gbé lọ sẹ́yìn odi, àfẹ́ rírú irú èèyàn bẹ́ẹ̀ nílẹ̀ wa mọ́. So these are the reasons. It's not that the people are so callous or wọ́n hate here, even bó ti kú, wọ́n gbé lọ sẹ́yìn odi. No, they know a lot of scientific bioscience, biological science, èyí tó jẹ́ pé gbogbo wa ń sìn tàwa ní pé a wà civilized, àkàwé àti ẹ̀mọ́ kankan mọ́. Àwọn tá a rò pé wọ́n wà civilized, they know. So education kọ́ lẹ ní nínú Nàìjíríà yẹn o, education kọ́, ẹ̀kọ́ ló ń gba pálí ni. If you have education truly, you do a lot of things for yourself and get out from the shit mess that you have put yourself into. Rẹ tó ń sọ kátikàti Yorùbá is more civilized more than that. Ó ponú, ó ponú. Ẹ máa sọ ẹ
Ẹ ṣeun bàbá. So ìtumọ̀ báyìí ni wípé tí ọmọ Yorùbá bá wá jẹ́ ọkùnrin tó lọ fẹ́ èèyàn níbi tó lọ fẹ́ ọmọ obìnrin ní ilẹ̀ Ìgbò, so far tó bá ti tó, ok, tó jọmọ ọkùnrin bẹ́yẹn tó ti fẹ́ ọmọ, tó fẹ́ ọmọbìnrin nílẹ̀ Ìgbò àbí tó fẹ́ nílẹ̀ àjòjì mìíràn, so ó lẹ́tọ̀ọ́, irú ọmọ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá lẹ́tọ̀ọ́ láti gbé àpótí ìdìbò ní ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, bàbá ẹ̀ Yorùbá ni, so ẹ̀jẹ̀ yẹn wà nínú ara ẹ̀. Bàbá yẹn ló ní àtọ̀, kì í ṣe obìnrin. The spermatozoa came from the man. The spermatozoa is a person. Is a person. So Yorùbá ni. Kò bá láwọ̀ funfun, Yorùbá ni. Tí bàbá ẹ̀ bá ti jẹ́ Yorùbá. Ṣùgbọ́n ìyá ẹ̀ is another, ìyá ẹ̀ can be tó bá jẹ́ Yorùbá, tí bàbá ẹ̀ jẹ́ another, that person is not Yorùbá. Kò bá gbọ́ Yorùbá, is not Yorùbá. Ó máa jẹyọ lọ́jọ́ iwájú tó máa títí tí ilé bàbá ẹ̀ máa gùn. Ìgbà yẹn la máa mọ̀ pé ọmọ àlè has taken power. That's why Yorùbá record the word ọmọ àlè.
Á jẹ́ wípé òyìnbó máa pọ̀ ní ilẹ̀, ó máa pọ̀ ní ilẹ̀ Yorùbá nation nìyẹn o, torí àwọn ọkùnrin wa wọ́n ti dára sí Wọ́n ti dára sáwọn òyìnbó lára o.
Àwa mọ̀ bẹ́ẹ̀.
Àwọn òyìnbó gbogbo wọ́n yapa tó jọmọ Yorùbá, wọ́n yapa sókè òkun, wọ́n yapa gidi.
Èmi mọ̀ yẹn, mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn dáadáa, mo mọ̀ yẹn dáadáa.
Òyìnbó
Mo mọ̀ yẹn dáadáa,
àwọn brọ́dà mi tí òró òyìnbó rí gan, kódà àwọn àtòyìnbó gan wọ́n jọ máa romance papọ̀ nínú Yorùbá nation, wọ́n á jọ romance papọ̀, torí àwọn bàbá wa tó wà lókè òkun yẹn, wọ́n máa kéré oko, wọ́n á kó gbogbo ẹ̀ wálé ni, àtọmọ ni o, àtòyìnbó ni o, àtòyìnbó ni o, gbogbo wọn máa kúnlẹ̀ Yorùbá bàbí. Ah, Olúwo ṣé o, Olúwo ṣeun o. Olúwa gba Yorùbá nation ẹ fún wa o, kò jẹ́ káwọn èèyàn wá wálé o.
Àmín.
Ẹ ṣeun.
Àmín, àmín.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa.
Yes, sir.
Ẹ ìbéèrè, ok.
Yes, sir.
Èèyàn kan pè wọlé, ẹja sáré gba aago yìí bàbá, ẹja sáré gba aago yìí. Ah, ètò tó bá kó òyìnbó dé, èmi gan ní kọ́mọ̀ mi lọ kó lọ mú òyìnbó kan ká ṣèdánù ẹ̀.